Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ọmọ Olúwo, Ọládẹjọ Mùtíù mi. Ọkọ sọ̀rọ̀ bí a tún wọ́ kí ẹ rí bí. Gbogbo yín ẹkú àdúgbò ló ti. Mọ́gàjì ilé Adésún, ó ní kí n bá ń dúpẹ́. Lẹ́yìn ọba lẹ́ni lẹ́yìn ọpẹ́ gbogbo ló já. Ọmọ ládẹjọ́, ọmọ ládẹjọ́, Àjùmọ̀tíù. Mo kí ẹ kí ẹ ọmọ ládẹjọ́. Aṣíwájú àdínì gbogbo Ọ̀yọ́ State. Ọmọ ní ẹrù tí wù ọmọ ládẹjọ́. Olúwo ló ní báwo kí ẹ o ọmọ ládẹjọ́. Onímàlúù. Ìmúláyẹyẹ ní báwo kí ẹ ọmọ ládẹjọ́. Èèyàn pẹ̀lú yọ̀lẹ̀ mọ́ rúfù ọ̀làdẹjọ́.
Mọ̀rúkù Hajj and Umrah Services. Oyè Olúyọ̀lé kò kí ẹ ọmọ ládẹ́jọ́. Onímàálù mo kí ẹ kí ẹ ọmọ ládẹ́jọ́. Mo ti wo, mo ti wo, mo ti wo, mo ti wo. Àyìndé Araba ń bí. Ọládẹjọ́ ti jẹ́ mú tí mo dúpẹ́ dúpẹ́ mo tọ́pẹ́ dá. Ẹ kú àdúró olóbi wọ́n bá yìí ilé Adésùn. Wọ́n ní bá ń dúpẹ́. Gbogbo wa ká yé bára wa ṣe happy new year to you wá ní. Kò lè bàjẹ́ o. Wọ́n ti kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o pé kọ́ lè máa yọ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Kò lè bàjẹ́ o. Ó bá di kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o pé kọ́ lè máa yọ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Olúwa yẹ kò jù ọ́. Ẹ má ní mi ò sọ fún yín. Kò sí kọ̀mí ẹ̀yìn o. Ó bá mi kọ́kọ́ mi. Kì í ṣe lórí ẹ̀wọ̀n lójú lágbáyé. Ẹ̀yin àwọn kẹ́sì tó fi ẹ̀jẹ̀ jọ́mọ̀. Jọ́mọ̀ tèmi Àyìndé mi wàásù jọ́mọ̀. Àyìndé Araba ń bí. Wọ́n farabalẹ̀ mọ́ mi kí. Àwọn aya ikú. Àwọn aya àtọ́jà mi láàánú Ọláyíwọlá. Olórí Aisha. Olórí Mẹ́mú Nátúmi.
Àwọn ayé bàbá mi láìwọlá mi láàmìdí. Ikú bàbá yèyé o. Àtọ̀dá ẹ̀dẹ́ bàbá ń bọ́ láàfin. Láìwọlá àtọ̀dá mi láàmìdí ọmọ ikú. Àyìndé amágbára alábá ń bí. Torí mọ́gàjì ilé ẹ̀dẹ́sùn. Àwọn olórí ayábàbà ìmúná tún bí. Àtolórí ìyá ayé ìṣàtúnmí. Ayáláìwọ̀ ọ̀làmì láàmì ní ikú. Olórí ìmúná tún kú àbọ̀. Olórí àyíṣà tún kú àbọ̀. Torí mọ́gàjì ilé ẹ̀dẹ́sùn. Kọ́lá ọlọ́tún, ìwọ ló kọ́ gbogbo lẹ́mọ̀lá àbẹ́rí. Ìgbà ẹni mọ́ ṣe bá mi tí mi abalẹ̀ tí mi abalẹ̀ ọlọ́pàá àná. Mo máa kí ẹ kí ẹ bàbá mi. Kábíyèsí. Wọ́n bá mo nírú bí ní ìbí Adéṣọlá mi ọmọláwọ̀ àlè àti ẹgbẹ́ lórí. Láti ibi ìṣàkọ́kọ́ ṣìbí àgbáyé arábàbí lọ bá pa bàbá mi. Ìgbà yẹn ni mo ṣe aláìlúwà ọba Dr. Nick Adékúnlé Oyèlú ní bá kàmà mọ́ kí ẹ kí ẹ. Sẹ́kọ̀sùn ẹlẹ́kẹta bàbá mi. Olóhùn kúrú bàbá bàbá ẹ̀tọ́. Adé pẹ́ lórí bàtà á sì pẹ́ lẹ́sẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.